Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo ọmọ káàrọ̀ òjìrè. Ètò alẹ́ yìí, mi ò fẹ́ kó pẹ́ jù. Màá gbìyànjú kí n ṣe é ní ṣókí, torí wọ́n ní ṣókí lọ́bẹ̀ oge. Àmọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ gbé wá lálẹ́ yìí, ó já sí orí ọ̀rọ̀ àwọn ìjọba agbègbè tí wọ́n fún ní agbára, tí àwọn ìjọba ìpínlẹ̀ pẹ̀lú àwọn tó ń pè ní àwọn tó wà nínú ilé aṣẹjọ́, nínú aṣòfin, ilé aṣòfin, jákàṣe bẹ́ẹ̀, ilé aṣòfin fún ìpínlẹ̀ Èkó, tó ń pè ní, tá a mọ̀ sí House of Assembly, pẹ̀lú gómìnà, wọ́n ṣe gbìmọ̀ láàárín ara wọn tí wọ́n gbẹ́sẹ̀ lé òfin tó yẹ kó fún ìjọba agbègbè tàbí ìbílẹ̀ ní agbára láti lè fi ṣe àwọn nǹkan àǹfààní fún àwọn ará agbègbè àbí ìbílẹ̀. Ẹ jẹ́ ká ẹ bá tẹ̀lé, ẹ bá tẹ̀sí, ẹ jẹ́ ẹ bá ká lọ lórí ọ̀rọ̀ náà. A fẹ́ ṣe ń ṣókí, àmọ́ à gbìyànjú nínú ọ̀rọ̀ talẹ́ yìí n ta máa ṣe. Mo kí gbogbo ọlẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ọmọ káàrọ̀ jẹ́. Ẹ jọ̀ọ́, ká tó tẹ̀síwájú, ẹ bá wa subscribe sórí Odùduwà TV Radio 2. Ẹ jọ̀ọ́, àrọ̀ wá, ẹ bá wa lọ subscribe sórí Odùduwà TV Radio 2 lórí YouTube. Tẹ́ bá ṣe ń gbọ́ ètò yìí, ẹ bá wa pín, torí ó ṣe pàtàkì. A nílò platform yẹn kí a lè máa fi ṣe àwọn tó yẹ ká ṣe, torí àwọn YouTube, àwọn náà tún ti ń ṣe mọ̀nàmọ́ná wọn lórí platform wọn àkọ́kọ́. Wọ́n ti ń ṣe bákan bákan, wọ́n ti bàjẹ́ bákan. So a fẹ́ tún àti bẹ̀rẹ̀ Odùduwà TV Radio 2. Tó bá ṣe é ṣe, tá a ṣe ń parí ètò yìí, a máa fi link yẹn sínú ètò. Tẹ́ bá ṣe ń wò, ẹ kàn bá wa tẹ̀, ẹ bá wa subscribe sóbẹ̀. Ẹ jọ̀ọ́, ṣeun. Ẹ kẹ́tẹ̀ fi eléyìí kẹ́ fi tó àwọn èèyàn wa létí. Ẹ̀yin n ta fẹ́ ṣe lálẹ́ yìí ni pé a fẹ́ tú àṣírí bí wọ́n ṣe lọ ṣe iṣẹ́ ibi wọn. Wọ́n ṣe iṣẹ́ yẹn ní ọjọ́ 24 ọdún oṣù tó kọjá. Wọ́n ṣe é ní bòńkẹ́lẹ́ láàrin ara wọn, ìyẹn gómìnà àti àwọn aṣojú òfin nílẹ̀ ìpínlẹ̀ Èkó. Wọ́n ṣe é ní bòńkẹ́lẹ́. Ṣé rí gbogbo kínní yìí, wọ́n dẹ̀ ń fi jẹ àwọn, wọ́n fi ń fìyà jẹ àwọn èèyàn wa ni, torí òfin yẹn nítorí ẹ kó wáyé ni pé ká ní pé wọ́n gbé òfin yẹn, ká ní pé ó wáyé ni, ká ní pé wọ́n gbé lọ síwájú àwọn ìjọba àpapọ̀, àwọn olófin àpapọ̀, ìyẹn House of Senate àti House of Reps, tí gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan bá ṣe bẹ́ẹ̀, tó bá gbé síwájú wọn, tó bá ti lé ní 24, ó máa jẹ́ pé á di òfin fún gbogbo ìjọba agbègbè ní àpapọ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ amúnisìn Nàìjíríà yẹn. Àmọ́ ara àrékèrèkè tí ìwé òfin yẹn tó gbé kalẹ̀ gan ni kò wọn ò fẹ́ kí wọ́n lè gbé ìgbésẹ̀ yẹn. Kódà ó dá mi lójú pé àwọn ìjọba àpapọ̀, wọ́n lọ́wọ́ sí gbogbo àrékèrèkè yìí tí àwọn gómìnà àtàwọn aṣòfin ilẹ̀ ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ń ṣe yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. A máa kà á sìn. Àṣírí tú. Ẹ wá wo ojú àwọn ọ̀jẹ̀lú tí wọ́n gbẹ́sẹ̀ lé òfin tí ó yẹ kí ó fún ìjọba agbègbè ìbílẹ̀ slash ìbílẹ̀ ní agbára láti lè jẹ́ àǹfààní fún àwọn ará agbègbè, bíi iná, omi, títì tó dán mọ́rán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní àjọṣe pẹ̀lú, ẹ má bínú, wọ́n ní àjọṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Sanwó-Olú. Nínú àwòrán eléyìí tẹ̀ ń wò nínú àwòrán yẹn, wọ́n ṣe àìdá pẹ̀lú iṣẹ́ ibi, iṣẹ́ ìkà tí wọ́n ṣe lórí àwa ọmọ ìlú. Ẹ̀tọ́ wa ni kí a bí wọ́n kí wọ́n ṣe àtúnṣe kíákíá. Kàkànṣe ráńpẹ́, máa tún ọ̀rọ̀ yẹn, máa gbé kalẹ̀. Tí a bá máa fi parí ẹ̀, máa sáré lọ ṣe àwọn kankan. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, fún mi ní ìṣẹ́jú kankan, sáré tún ọ̀rọ̀ yẹn ṣe kọ́. Mo sáré tẹ̀ náà ni. Mo kàn fẹ́ so tẹ́ máa fi rí àti máa ti tún ṣe, torí mo kàn ń nígbà tí mo kàn ń wo kí náà, mo kàn rí pé ah, ìkọ́ tó bí kí iná ló yẹ kó wà ń bẹ̀ yẹn, iná. So iná ń bọ̀ o. So anyway, ó máa fẹ́ délẹ̀ ǹsìn. Ẹ mú sùúrù fún mi, ẹ má bínú. So ẹ máa rí tó máa jáde ǹsìn. Mo kàn fẹ́ sáré túnṣe ní àwọn ọ̀rọ̀ kéékèèké. Yóò dá kí èèyàn ṣe àwọn àtúnṣe yẹn lẹ́ẹ̀kan náà, ká má fi falẹ̀. So ó ń da, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ẹ kú sùúrù náà, ẹ dẹ̀ kú ọ̀rọ̀ náà. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, torí n tó wà nílẹ̀ yìí, gbogbo wa ló kàn. Mo dẹ̀ fẹ́ kí á gbégbèsè yẹn lápapọ̀ wa. Torí ẹ̀ mo ṣe ní kí n mú ètò ìwà lálẹ́ yìí. Ẹ má bínú tó bá yẹ pé ó gùn díẹ̀. Lórí ètò bá ṣe ń sọ lẹ́ẹ̀kan yẹn, n tó máa wáyé ni pé ẹ máa rí tó máa jáde nísìnyí tí mo kàn fẹ́ ṣe àtúnṣe yẹn náà ni. Yes.
Títì tó dán mọ́rán, iná, omi, títì tó dán mọ́rán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní àjọṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Sanwó-Olú. Nínú àwòrán, wọ́n ṣe àìdá pẹ̀lú iṣẹ́ bí iṣẹ́ ìkà tí wọ́n ṣe lórí àwa ọmọ ìlú. Ẹ̀tọ́ wa ní kí a bí wọ́n kí wọ́n ṣe àtúnṣe kíákíá. Òun ni ọ̀rọ̀ tí mo fẹ́ gbé kalẹ̀ lálẹ́ yìí. Ara tí mo máa fi hàn yín lálẹ́, a máa sáré dé àwọn ibì kan. A máa fi àwòrán ìkọ̀ọ̀kan nínú gbogbo àwọn aṣòfin ní ìpínlẹ̀ Èkó, a máa fi hàn yín. A ti rí gómìnà, òun náà lọ́wọ́ sí. Gbogbo wọn ló gbẹ́sẹ̀ lófin yẹn. Ìtumọ̀ nǹkan tó lè ṣe yẹn ni pé àwọn ìjọba agbègbè wọn ò ní ní agbára láti lè sọ pé àwọn fẹ́ bá yín soná, àwọn fẹ́ bá yín ṣe títì, àwọn fẹ́ bá yín ṣe iléèwé. Kódà owó tó yẹ kí ó máa wá sí àpò àwọn ìjọba agbègbè, àwọn ìjọba ìpínlẹ̀ pẹ̀lú àwọn aṣojú ìpínlẹ̀, owó yẹn wọ́n ń pín láàrin ara wọn. N tó ń ṣẹlẹ̀ nìyẹn. Torí ẹ̀ lẹ́ máa rí i pé wọ́n á wá ẹ̀ ń gbọ́ tó bá ti fẹ́ dọwọ́ ìbò, wọ́n á sọ fún yín pé kẹ́ wá dìbò, wọ́n á wá kówó fún yín. Owó tó ń kó fún yín yẹn, owó tó yẹ kán fi bá yín ṣe títì ni o. Ẹ jẹ́ yé wa, owó tó ń kó fún yín yẹn, owó tó yẹ kán fi bá yín ṣe títì ni. Owó yín ló ń ná fún yín, tẹ̀lé pé bóyá ń náwó lápò wọn, kì í sàpò wọn ló ti wá o. Owó tó yẹ kán fi ṣe ẹ kán fi tú títì ṣe ni. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, kí n ṣàlàyé kọ̀ọ̀kan fún yín kíákíá báyìí. Ẹ ń fẹ́ gbé yẹn kúrò. So ntí torí náà mo fẹ́ fi eléyìí hàn wá ni. Ẹ wò ó, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ orin yìí. How Long Una Go Dey Suffer ní orin yẹn. A kọ ní èdè Pidgin English kó lè yé gbogbo wa. Ẹ jẹ́ ká gbọ́ torí ó jẹ́ nǹkan tí, ah, irọ́, kìí ṣe léyìí, ẹ má bínú. Mo ti fẹ́ tẹ̀ báyìí, mo kàn rí pé kìí ṣe òun. Nǹkan míì mo rò pé ó jẹ́ ni, kìí ṣe bẹ́ẹ̀. Mo ń bọ̀ o, ẹ ṣáà fún mi ìṣẹ́jú kan, ẹ má bínú, mo tiẹ̀ mo yẹ̀ ṣe rí ni mo kàn rí pé, ah, irọ́ o, kìí ṣe ní mo fẹ́ ṣe kọ́ nìyẹn. So mo ń bọ̀, ẹ ṣáà sáré mọ́lẹ̀ ìwà rẹ̀, mo rò pé wà ń bẹ̀ ni. So ó máa yọjú sìn, ó ń bọ̀. So mo fẹ́ kí ẹ gbọ́ orin yẹn, 'cause ó máa da kí mo máa ń fẹ́ ká gbọ́ orin yẹn torí ó da kí ó lè yí gbogbo wa. Ẹ jẹ́ ká gbọ́.
Season AY. My people, oh, I throw it salute. Hey, hey. Ah, uh-huh. Make una hear, oh.
Ẹ fetí sí. Ẹ máa gbọ́ o.
How long, how long, how long, how long, how long, how long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long?
The solution. Make una wake up, wake up, make una wake up, wake up. Time don knack. Gbagam gbagam. You be Yoruba man, you be Biafran. I wan make una know say self-determination na your right you. How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? How long? How long? How long una go dey suffer? How long? Oh, how long? How long? How long una go dey suffer? Yoruba land na your land yo. Middle Belt na your land yo. Hausa land na your land yo. Biafra land na your land yo. No be Nigeria, no be Nigeria, no be Nigeria, no be Nigeria. Rárá rárá o.
Bẹ́ẹ̀ ni o, kì í ṣe Naija, ilẹ̀ wa ni, ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ wa kọ́, ilẹ̀ káàárọ̀ òjìrè ni a kọ́, àfẹ́ àfẹ́ àṣemọ́. Àmọ́ ìgbésẹ̀ tá a máa gbé tá a máa fi débẹ̀, òun la wà lẹ́nu ẹ̀ yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ lọ́wọ́ báyìí o, n tá a máa ṣe, a máa fi àwòrán àwọn tí wọ́n kó wa sí inú ilé ìta wà yìí, a máa fi hàn. Ẹ jẹ́ kí n sáré mú kíní kan jáde. Ah, mo rò pé ó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ni, ó wà ń bẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ má bínú, torí àgbékalẹ̀ yìí ṣe pàtàkì. Ẹ má bínú pé tó bá yẹ pé ó fi falẹ̀ díẹ̀. Nǹkan yẹn ṣé òun ni? Eléyìí ni mo fẹ́ kẹrí yẹn, mo fẹ́ kẹrí eléyìí ni. Now, ẹ máa rí tó bá jáde ń sìn tẹ́rí tí mò ń ṣe ń sìn, mo máa fi hàn yín, ó máa wọlé. Mo fẹ́ kẹ́ rí ibi báyìí torí ó ṣe pàtàkì. Mo fẹ́ kẹ́ rí. Ẹ má bínú. Bí n bá ṣe ń fi ṣe rí gbogbo àwọn tó ń ṣe iṣẹ́ ìjàmbá yìí, àwọn àti gómìnà lọ́jọ́ ṣe, wọ́n ṣe ní bàbá, wọ́n ṣe ní kọ̀kọ̀, wọ́n ṣe lẹ́yìn láì wọ́n ṣe lẹ́yìn wa, wọ́n ṣe láì jẹ́ pé káwa máa mọ̀ pé nǹkan táwọn ṣe nìyẹn. Wọ́n dẹ̀ sọ fún wa pé bẹ́ẹ̀ wájú wa, wọ́n sọ pé àwọn ń ṣe tiwa. Irọ́ o, tàpóra wọn lọ́njà fún wọn. Ẹ jẹ́ kó yé wa o. Ṣe rí inú bíbà yìí, ṣe rí ilé tẹ̀ ń wò yẹn, ìyẹn ní House of Assembly. Inú ibẹ̀ yẹn náà ti gbé ṣe iṣẹ́ ibi wọn yẹn, inú ibẹ̀ yẹn náà ti gbé ṣe iṣẹ́ ibi yẹn. Torí náà mo fẹ́ kí gbogbo wa mọ̀. Ẹ jọ, ẹ tẹ́ bá fẹ́ yanjú ọ̀rọ̀ yìí, ẹ àgàgà pé kàkà tẹ́ bá ń lọ sí ilé ẹ̀sìn Kìrìsìtẹ́nì o àbí mùsùlùmí, kó lè yanjú ẹ̀. Ó ṣe jẹ́ pé ibi tí wọ́n ti gbé ṣe kínní, ẹ̀ pa wọ́n ti ẹ̀ bá ẹ̀ dá sí. Ibi tó yẹ ká kọjú sí nìyẹn lápapọ̀, aláti lọ lápapọ̀, ká lọ kọjú sí wọn pé ká wá bí wọn kí ni díẹ̀ tẹ̀ ṣe gbèsè lé òfin tó yẹ kó tó máa fún àwa ará agbègbè ní àǹfààní, tó máa fún wa ní, tó máa ní, tá máa ní ìfọ̀kànbalẹ̀, kí wọ́n tí àwọn tí tá bá yàn sípò á lè bí wọ́n ní ìbéèrè. Lọ́wọ́ tá wà yìí, ẹ lè bí wọ́n béèrè kankan, ẹ lè bí wọ́n. Ẹ jẹ́ kí n sáré fi kíní kan hàn yín lórí constitution kó lè yé yín. Màá túmọ̀ ẹ̀ ń bíbàyìí fún yín. Ṣé rí ibi báyìí? Irọ́, màá padà sí ibẹ̀ yẹn. Mo fẹ́ sáré ṣe 13, ẹ jẹ́ kí n kọ 13, ẹ máa rí nsìn. Mo fẹ́ fi bíbà hàn wá kó yẹ. Ẹ má bínú pé tí máa ń dábàá pé mò ń sáré, mò ń torí mo fẹ́ kó yé wa ni. Ẹ má bínú. Bàbá ṣe ń gbé tẹ̀ bá a máa pín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bá a subscribe, ẹ bá a subscribe sórí Odùduwà TV YouTube. Ẹ ṣe ń rí, ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì. Mo rọ̀ wá ni, mo rọ̀ gbogbo ọmọ káàrọ̀ jèrè, ẹ bá wa ẹ subscribe sórí ẹ lórí YouTube. Ẹ inú wa dùn gan ni. Ṣé ní nǹkan tí mo túmọ̀ yìí? Wọ́n ní pé àwọn ìjọba aṣòfin ní ìpínlẹ̀, wọ́n á ṣe ètò láti pèsè owó fún ìjọba agbègbè. Kì í ṣe dandan. Wọ́n ní pé wọ́n á ṣe ètò nínú ìwé òfin lọ́kàn yẹn pé wọ́n á ṣe ètò, kì í ṣe pé ó di dandan o. Ṣe ni pé ó yàtọ̀ sí pé ó di dandan, pé ọ́n láti ṣe ní dandan, ọ́n láti máa gbé owó yìí fún wọn, iye báyìí o tàbí báyìí o, pé ẹ nínú ìwé òfin o, pé ọ́n láti, ó ti di òfin lọ́wọ́ tán wáyé. Wọ́n kàn sọ pé wọ́n á kàn make provisions. Ìtumọ̀ provisions ni pé wọ́n lè fún wọn, kò di dandan, kì í ṣe tipátipá, kì í ṣe tipátipá. Ìtumọ̀ nǹkan tí mo fẹ́ fàyọ nú ọ̀rọ̀ yẹn gangan ni mò ń fi hàn yín yẹn. Ní tí mo fẹ́ fàyọ gangan, ẹ fi etí sí kíní yẹn, section 7 subsection 6b nínú ìwé òfin ìjọba àpapọ̀, constitution ní rọ̀ yẹn. Ara ta ṣe fẹ́ gbé constitution yẹn lẹ̀ rèé. Láti ìgbà tí wọ́n ti gbé constitution yẹn wá lé wa lórí, wọ́n ti ń fi ìyà jẹ wá. Òfin yìí ló ti wà ń bẹ̀ láti gbà yẹn, 20 ọdún, 23 ọdún sẹ́yìn lọ́n ti ń fi ìyà yìí jẹ wá. Ó ti tó. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká lọ bá àwọn gómìnà àtàwọn aṣojú tó wà nínú ilé aṣòfin yẹn, ká bí wọ́n ìdí ẹ̀ tí wọ́n ṣe gbẹ́sẹ̀ lé òfin tó máa fún wa nírọ̀rùn ní agbègbè wa, ìjọba agbègbè. Nítorí yẹ ká lọ bí wọ́n nìyẹn o. Eléyìí kò sáàyè pé bóyá kò kì í ṣọ̀rọ̀ church, kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ gbàgbé ẹ̀sìn. Ní tẹ́ fẹ́ ṣe ni pé àwọn tó ní lára, kẹ́ kọjú sí wọn lápapọ̀, kẹ́ bí wọ́n. Àní kẹ́ já o, àní kẹ́ lọ bí wọ́n. Ẹ̀tọ́ yín lẹ̀ ń béèrè fún, ẹ̀tọ́ yín ni. Tọ́rọ̀ mi yé yín sìn. Mo mú ní kí n fi yẹn hàn wá ká tó wá tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n wá lọ síbi tí mo wá fẹ́ dé gangan sìn. Mo fẹ́ fi ojú wọn hàn yín ní kọ̀ọ̀kan. Àkọ́kọ́, ẹ ti kọ́kọ́ rí ojú gómìnà olójú ẹ kí ló ti ń pè ẹ má yẹ kí n bu. Mo fẹ́ ní pé kí n, àmọ́ màá gbìyànjú kí n má sọ èébú sí i. Nǹkan tó kọ̀ wá ni pé ìgbésẹ̀ tí ẹ kọ́ gbé, àtúnṣe yẹn, ká pariwo. Ṣe rí eléyìí tá a bá ń sọ fún gbogbo àwọn tó ń ṣe One Nigeria, ayé wọn wọn á láti so mọ́ wa. Ìwé òfin yẹn, ó ti fi hàn wá pé ìwé òfin rọ́ ni. Ìlú yẹn ò lè tòrò, a lè jọ wà ní ìlú kan náà. Ìwé òfin yẹn ló jẹ́ ara tí a máa fi fa àwọn tó jẹ́ tó ń ṣe One Nigeria, tó jẹ́ Yorùbá, ká fa àwọn mọ́ra pé wá o, kóníkálukú lọ dáadáa, kó dá àwọn orúkọ bàbá ẹ̀. Tọ́rọ̀ mi yé yín? Ìwé òfin yẹn, ìyẹn ni a máa lò. Eléyìí tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, àpẹẹrẹ tó wà ń bí báyìí nínú ìwé òfin yẹn, láti bẹ̀rẹ̀ wọ́n ti fi rẹwà jẹ. 23, mẹ́rin, 23 ọdún sẹ́yìn láti ń jẹ ìyà ní Èkó tí sí agbára lọ́wọ́ àwọn ìjọba gbègbè rárá. Àwa ó wá ń yà wá lẹ́nu pé kò sí nǹkan kan. Ẹ jẹ́ ká bá ara sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ káàrọ̀ òjìrè, bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ètò yìí, mo fẹ́ kẹ́ máa pín. Mi ò fẹ́ kó kínú kó jẹ́ pé ẹ máa sọ pé kínú kan irọ́ o. So ohun tí mo fẹ́ ṣe ni pé mo fẹ́ kí a gbìyànjú lápapọ̀ wà kájọ ṣiṣẹ́ yẹn, ṣe gbọ́? So mo fẹ́ máa fi ojú àtorúkọ àwọn tí wọ́n tọ́jọ́ ṣe iṣẹ́ ibi yìí pẹ̀lú gómìnà, gbogbo wọn a máa lọ bí ẹ lọ sí ilé ẹ̀sìn kankan. Ibi tẹ́ máa kọjú sí òun lẹ́ ń wò yìí. Ibi tẹ́ máa kọjú sí ilé òfin tán gbé lé wa lórí. Ẹjẹ́ kí n sáré ṣe ń kékeré kẹrí ṣe rí bíbáyìí. Ìyẹn ló ń pè ní Èkó. Ẹ jẹ́ ká máa pe orúkọ ilẹ̀ wa lórúkọ tilẹ̀ wa, orúkọ táwọn bàbá wa sọ. Àwọn Àwórì ń pe Èkó lẹ́kọ̀ọ́. Èwo ní Lagos? Orúkọ ẹrú ní Lagos. Ẹ jẹ́ ká máa pe lẹ́kọ̀ọ́, Èkó lẹ́kọ̀ọ́ ń jẹ́. Ẹ wo ẹ, ó dẹ̀ mú mi rántí orin yẹn: ẹyọ o, ẹyọ o, ẹyọ o, ẹyọ o, ẹyọ bàbá ń ta wá tó fi gbòòlù ṣeré, àwa onísanwó oníbòde ó dìlé o. Mi mọ̀, ó kàn gbé mi wá, ó pọ̀ gbé mi, kàn rántí orin yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ní tí mo fẹ́ fi fàyọ náà nínú kinní yẹn ni pé ká rántí pé ibi tá à ń lọ rèé o. Àwọn tó ń ṣe wá ń jàǹbá rèé o. Wọn wà nínú church nígbà tó ń ṣe o, wọn wà nínú mọ́ṣáláṣí nígbà tó ń ṣe o. Inú ibi tó ń wà rèé o. Ẹ jẹ́ ká kọjú gbogbo wa lápapọ̀ wa, ká jáde, ká yọ tí ká bẹ̀. Wọ́n lè ṣe kinní yìí. Ẹmọ tó wá dùn mí jù, bó wá fi kinní kan hàn yín, mo fẹ́ fi ó tiẹ̀ dá mo tiẹ̀ ṣe rí ìyẹn sí, mo fẹ́ má fi hàn yín. Mo fẹ́ kẹ́ rí kinní kẹ́ tó tẹ̀síwájú. Ṣe rí ẹ àwọn láìpẹ́ yìí nínú àwọn ìwé ìròyìn, wọ́n á gbé jáde ní ọjọ́ 25, ọjọ́ 25 oṣù tó kọjá, ọjọ́ 24 ni wọ́n ṣe òfin náà, gbẹ́sẹ̀ lófin yẹn. Wọ́n máa ṣe ń bòkẹ́lẹ́, àtàwọn gọ́vnà o, àtàwọn aṣòfin ìpínlẹ̀, wọ́n jọ wọ́n ṣe ń bòńkẹ́lẹ́. Àwọn èèyàn wá sọ pé àwọn gómìnà yẹn burú, wọn kì í ṣe, wọn ò fẹ́ràn àwọn èèyàn. Mo dẹ̀ fẹ́ túmọ̀ kíní kan fún yín kẹ́ lè mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí ó ká mi lára. Wọ́n gbẹ́sẹ̀ lófin yẹn ní 24th of January, ní oṣù January, ọjọ́ 24, ọjọ́ 24 tí wọ́n mi yé yín. Wọ́n gbẹ́sẹ̀ lé nígbà yẹn. Ẹ wá wo ẹni tí wọ́n fẹ́ kẹ́ lọ ṣe. Wọ́n dẹ̀ fẹ́ bẹ́ẹ̀, wọ́n fẹ́ kẹ́ lọ dìbò. Ẹ máa wòran o. Ó pé oṣù kan gédé gédé báyìí, ó pé oṣù kan báyìí kí ìdìbò tó wáyé ni wọ́n gbégbèsè yẹn. Òun lẹ́ ń wòye. Ó pé oṣù kan báyìí, kẹ́ máa wo ibi, irú ibi tí àwọn arábì tán gbélé wa lórí oṣù kan báyìí. Torí náà, ẹ má fi kíní ìfalẹ̀ rárá o. A máa ṣe nípínlẹ̀ sí ìpínlẹ̀ báyìí, gbogbo wọn la máa gbé jáde.
A máa máa gbé gbogbo wọn jáde, kẹ́ máa mọ orúkọ wọn, kẹ́ mẹ́tọ́ jẹ́, kẹ́ mọ ìgbésẹ̀ tó gbé. Tó bá wá gbé owó fún yín ládùúgbò yín, kẹ́ mọ̀ pé owó yín náà wá gbé wá o. Owó tó gbẹ́sẹ̀ lé tó yẹ kó máa fún àwọn agbègbè, òun ló ń ná o. Owó tó yẹ kó máa fún àwọn agbègbè, òun ló ń ná, torí kò dẹ̀ sí òfin tó máa mú, tó máa fà wọ́n, tó máa dì wọ́n lọ́wọ́ pé ẹ̀rọ ẹ láti gbé fún wọn lọ́sẹ̀ ń ṣe òkìní. Ìlú tí ò sófin kò ṣẹ̀ṣẹ̀, kò sí ẹ̀ṣẹ̀. Sọ̀rọ̀ mi yẹn, ẹ jẹ́ kó yé wa. Mo kàn fẹ́ fà yẹn fún yín ni pé wọ́n sọ fún wa pé káwa lọ dìbò. Bẹ́ẹ̀ ìgbésẹ̀ tó gbé ìdìbò yẹn, kí ni kò ní ìtumọ̀ mọ́? Àbí kílẹ̀ ni mo wí? Kò ní ìtumọ̀ mọ́. Ẹ bá máa pín ètò ìbá bá ṣe ń gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá lọ subscribe sórí Odùduwà TV Radio 2. Ẹ jọ̀ọ́, lórí YouTube, ẹ jọ̀ọ́, mo rọ̀ wá ni, ẹ bá lọ subscribe bá bá ṣe ń gbọ́ báyìí, kẹ́dẹ̀ máa pín ètò, kẹ́ máa pín, kẹ́ máa pín fún gbogbo ọmọ káàró jíire, torí àsìkò tó ká gbégbèsè. Wọ́n ti pò wá nípò tó àsìkò tó káwa gan jí. Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ jọ̀ọ́, ẹ ṣeun, ẹ ká tẹ̀síwájú. Ṣe ní sìn pé oṣù kan gbáko, ó kù oṣù kan gbáko báyìí ni wọ́n gbé ìgbésẹ̀ burúkú, ìgbésẹ̀ burúkú, ìgbésẹ̀ ìkà, ìkà gbáà náà ṣe sí wa. Tí wọ́n mi yẹ yín, mo kàn fẹ́ fi hàn wá ni. Ẹ jẹ́ kí wọ́n á lọ sí ibi tí àwọn ká fojú wọn hàn. Wọ́n ní àfi ìka, àfi ìka tó tọ́ fi tọ́ fi tọ́ fi yọ ìpín, àwa fi hàn ojú báyìí. Àbí bẹ́ẹ̀ kọ́ lè máa tó bí èwe wájú ẹ̀yẹ̀ gbà, àbí bẹ́ẹ̀ kọ́ lè máa sọ àti ẹ̀hẹ́ ẹ̀ ń ta fẹ́ ṣe gan-an nìyẹn. Ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣe rí sìn now, mo fẹ́ fi bíbà yìí hàn, mo máa fi ẹ wá máa rí wọn sìn. Ṣe rí bí bá ṣe ń rí àwòrán yẹn, bí bá ṣe ń rí wọn, mo fẹ́ kẹ́ mọ̀ pé inú ibi tán wà rèé, ibi tí wọ́n wà rèé. Sọ̀rọ̀ mi yé yín? Ẹ má bínú, mo kàn máa sáré sí kí náà. One second. Mi ò dẹ̀ mọ omi dání sìn, mo gbàgbé omi mi síta torí omi ògbẹ́ ti ń gbẹ mí díẹ̀. Ẹ má worry, màá sáré ṣe nǹkan kan náà, ó ṣeé ṣe tí má ti ń fi ojú wọn hàn ní kọ̀ọ̀kan dé, má máa dárúkọ wọn. Ẹ má pè wọ́n ní àwọn olóyè kíní kan. Irọ́, ìwà ọ̀dàlẹ̀ náà hù. Ẹ yé pè wọ́n ní honourable, wọn jẹ́ honourable. Àwọn ìwà ọ̀dàlẹ̀ ní gbogbo wọn hù, àti gómìnà gbogbo wọn pátápátá. Mo fẹ́ jẹ́ kó yé, èmi ò ní pè wọ́n ní honourable kankan, èmi máa dárúkọ wọn ni. Wọ́n ń ṣe tí wọ́n ń ṣe ní yìí, gbogbo wọn lápapọ̀, kò sí ìkankan nínú wọn tó jẹ́ ní yìí. Ẹ jẹ́ kí n fi sáré fi kíní yẹn hàn yín kó lè yé yín tí wọ́n ṣe nínú ìwé yẹn, torí mo fẹ́ fi yẹn hàn yín, mo dẹ̀ gbàgbé, mo ṣe ìrántí sí ni. So mo fẹ́ kí mo dẹ̀ máa gbìyànjú kí n túmọ̀ ọbẹ̀ yẹn fún yín, torí ẹ wò ó, ṣe rí báyìí, wọ́n gbẹ́sẹ̀ lé òfin. Wọ́n ní àwọn ìjọba, àwọn aṣòfin àpapọ̀, ìjọba àpapọ̀, ẹ wò, ojú ayé ni gbogbo wọn ń ṣe, àwọn náà lọ́wọ́ nú ẹ̀. Àmọ́ wọ́n wá kọ́ síbẹ̀ pé wọ́n bínú sí àwọn gómìnà àti àwọn aṣòfin ìpínlẹ̀ pé àwọn ni wọn ò jẹ́ kí àwọn gbé ìgbésẹ̀ tí ó máa fi jẹ́ kí àwọn ìjọba agbègbè tàbí ìbílẹ̀ kan ní àṣẹ láti lè máa ṣe, láti máa gba owó, kọ́ dẹ̀ máa dá iléeṣẹ́, kọ́ máa ṣe bí administrator, láti máa ṣe ètò títì, iná, omi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún wa. Wọ́n láwọn ni. Àmọ́ ṣé kínní, láti ìgbà tó ti gbé ìwé òfin yẹn lẹ̀ láti ní làwọn ìjọba agbègbè ti ní, wọn ti ní agbára láti ìgbà yẹn, láti 1999. Ara ń ta sí pé láti yàwé yẹn pé oníkàlùkù wa lọ́sẹ̀ láti 1999 ló ti wà lórí wa. Tí ọmọ yẹn yín, so mo fẹ́ kí yẹn yé wa nínú ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú. Àwọn tí máa fi hàn yín sìn, àwọn tó wà nínú House of Assembly tá a mọ̀ sí ilé aṣòfin ní ìpínlẹ̀ Èkó, òun lè máa rí ní kọ̀ọ̀kan wọn báyìí. Àwọn gangan wọ́n dẹ̀ ṣe, wọ́n lọ ṣe kínní ní bòńkẹ́lẹ́. Ìwà ìkà gbáà náà ṣe sí gbogbo ọmọ àwọn ọmọ ilẹ̀ Yorùbá, ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Èkó. Ìwà ìkà gbáà ni. Wọ́n á dẹ̀ máa rẹ́rìn sí yín. Owó yín náà tún máa kó fún yín. Ẹni máa kí wọn, ẹ máa kí wọn, ẹ máa sọ pé ẹ kéde kan. Irọ́ ló ń pa fún yín. Gbogbo wọn ní kọ̀ọ̀kan, wọ́n kọ wọ́n sí pé wọ́n gbẹ́sẹ̀ lófin yẹn pé kò gbọdọ̀ wáyé. Ìyà lọ́nà fi ń jẹ wá. Kò sí iná, kò sómi, kò sí ilé ìwòsàn, kò sí títì, kò sí ilé ìwé, kí ni, kò sí ilé ìgbọ̀nsẹ̀ fáwọn tíṣà. Ẹ jẹ́ àròrè, àsìkò tó kẹ jí. Àwọn gangan, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká lọ bá wọn bí tán wà yẹn, ká lọ máa lọ gbé pé ẹ wá o, òfin yẹn o, ẹ di padà. Ó dẹ̀ máa jẹ́ ara ohun tí a máa fi lò pé a fẹ́ gba pé òmìnira ìwó láti wáyé, torí ìwé òfin yẹn, ìwé òfin òjòrò ni, òun lẹ̀ ń wò wájú yín yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Now, mo fẹ́ fi orúkọ wọn hàn yín. Now, máa ń bọ̀. Tẹ bá ti ń rí àwọn, tẹ bá ti ń rí kínní, so tẹ́rí, mo fẹ́ kẹ́ mọ̀ pé Lagos House of Assembly òun lè Èkó, ilé aṣòfin Èkó, Ilé aṣòfin, àwọn aṣòfin Èkó òun lẹ̀ ń wò yìí. Mi ò fẹ́ máa pè ní Lagos. Ilé àwọn aṣòfin Èkó òun lẹ̀ ń wò yìí. Tí ọmọ yẹn yín now, mo máa gbé wọn wá ní kọ̀ọ̀kan sí mo kò ẹ àyè wà. Àkọ́kọ́, Mudashiru Ajayi Ọbaṣà, ara wọn ni o. Mi ò ní wọ́n ṣe honourable lójú tèmi o. Wọ́n ṣe wá níkà ní agbègbè wa. Wọ́n dídí ṣe wá torí pé wọ́n gbẹ́sẹ̀ lófin tó yẹ kó fún wa rọrùn ní àwọn agbègbè wa. Wọn dẹ̀ kì í ṣe èèyàn dáadáa rárá, gbogbo wọn lápapọ̀, àti gómìnà, láti gómìnà délẹ̀, wọ́n ń ṣe èèyàn dáadáa. Àkọ́kọ́, Mudashiru Ajayi, ìyẹn wọ́n pè ní speaker, asọ̀rọ̀ fún Agége one, speaker ilé wọn ńbẹ̀, ilé irọ́ wọn. Ìkejì, Wàsíù Ẹṣilókun Sani ìkejì, tí wọ́n mi yẹ yín. Ìkẹta, Sanai Agunbíadé. Ẹ máa rántí orúkọ wọn o, gbogbo ẹ̀ ni mò ń rí. Ìkẹrin, Lateef Abiru. Ìpínlẹ̀ Èkó eléyìí o, gbogbo wọn ṣe kínní, gbogbo àwọn ìpínlẹ̀ lọ́n kọwọ́ sí kínní. 37 ni wọ́n kọwọ́ sí, wọ́n gbẹ́sẹ̀ lófin tó yẹ kó fún àwọn agbègbè ní àwọn ìjọba agbègbè ní àṣẹ láti lè máa ṣe ohun tó yẹ kán ṣe, kán lè ní agbára láti máa tọ́jú àwọn èèyàn wọn, àwọn èèyàn agbègbè àti ìbílẹ̀. Tí wọ́n mi yẹ yín. So mélòó mo ti kà á sí? Mẹ́ta kọ́ yẹn báyìí, mẹ́rin ẹ ó di ení. Ìyẹn àkọ́kọ́, Amadu Obasa ení, Sani ìkejì, Agunbíadé ìkẹta, Rabiu Abiru, Lateef Abiru ìkẹrin, Wahab Jimoh ìkarùn-ún, Sọ̀gódára Rotimi ìkẹfà, Olúyinká Ògúndìmú ìkeje, Fatai Olúwa ìkẹjọ, Adébísí Yusuf ìkẹsàn-án, Mojísọ́lá Lasbat Meranda ìkẹwàá, Ibrahim Láyọ̀dé, ẹ má bínú, ìkọkànlá kọ́ ni, yes, ìkọkànlá, Ẹnjìníà Sẹ́tọ́njì ìkejìlá, Mustanai Tóbùn ìkẹtàlá, Gbọ́láhàn Yíṣàù ìkẹrìnlá, Fatai Mojeed 15, Rahim Kazeem 16, Rasheed Makinde 17, Mohammed Jubril Mohammed 19 kọ́ ni, no, 18, ẹ má bínú, yes, Richard Kasumu 19, Nurudeen Solaja Saka 20, Moshood Ọ̀ṣun 21, Olúṣẹ́gun Àkàndé 22, Hakeem Ṣókúnlé 23, Emeka Idimogu 24, Rotimi Olówó 15, Desmond Elliott 26, Noheem Babatunde 27, Nuremi Ayinde Akínsànyà 28, Honourable Sylvester Olúwadáhùnsí 29, Tèmítọ́pẹ́ Adéwálé 30, Kẹ́hìndé Ọlájídé 31, Mojísọ́lá Kẹ́hìndé Macaulay Ali Macaulay 32, Saheed Lukman Olúmọ 33, 32, 33 nsìn, Ganiu Babatunde Ọ̀kànláwọn 24, Ọláwálé Àgè Sulaiman 25, Ọlánrewájú Sulaiman Afini, 34. Surajadeen Ọlátúnjí, 37. Ibrahim Ajani Owólabí, 38. Then Honourable Fami, sorry, Edo Fami Fẹ́mi Saheed, ìyẹn ló jẹ́ ìgbẹ̀yìn, 39, 39 ní gbogbo àwọn tẹ́ ń rí yẹn. Mo fẹ́ kẹ́ màá máa ṣe, màá lọ sókè díẹ̀ kẹ́ lè máa rí. So àwọn orúkọ yẹn, ẹ lè máa rí gbogbo orúkọ yẹn. Ìdí tá a ṣe ń ṣe báyìí ni pé mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo àwọn tí mo fi hàn yín yẹn, inú ilé aṣòfin tí wọ́n wà rèé o, tèkó, ìpínlẹ̀ Èkó, gbogbo wọn. Àwọn náà lè gbé gbèsè tó yẹ pé pẹ̀lú gómìnà tán fi wá sínú páńpẹ́. Kò sí àwọn ìjọba agbègbè wọn ní agbára kankan. Owó tí ó tó yẹ kán fi fún kán máa gbé fún ìjọba agbègbè ṣe làwọn jókòó lé. Tán máa wá sọ pé àwọn fẹ́ wá kẹ́ wá lọ dìbò, àwọn tán gbẹ́sẹ̀ lé òfin yẹn, wọ́n tún wá ní kẹ́ lọ dìbò. Ẹ rí pé òjòrò ni kìíní? Ǹjẹ́ ẹ rí pé òjòrò ni? Ìpínlẹ̀ Èkó nìyẹn o. Ògùn wà ń bẹ̀ o, Ọ̀ṣun wà ń bẹ̀ o, Èkìtì wà ń bẹ̀, Kogi wà ń bẹ̀, ewu tún nu mo ṣáà àwọn mẹ́fà ṣá. Ọ̀yọ́ ò tí ì ṣe, Ọ̀yọ́ àti Kwara, mi rò pé àwọn méjèèjì yẹn tí ì ṣe kínní yẹn, àmọ́ gbogbo wọn náà ní lápapọ̀ wọ́n ń ṣe bójúbójú ni. Àdéhùn tó ti ṣe lára wọn ní kọ̀rọ̀ ní kọ̀kọ̀ òun ní gbogbo kínní. Torí náà, ẹ jẹ́ ká jáde sí wọn lápapọ̀, ẹ jẹ́ ká ṣe ètò bá ṣe máa bẹ̀rẹ̀ sí lọ bí wọ́n ní ìbéèrè yẹn. Ọ̀rọ̀ yìí pé kẹ́ lọ gbàdúrà ní church, kẹ́ máa gbàdúrà fún ọdún 10 kí ní gbogbo ẹ lásìkò gbogbo yẹn. Ẹ jẹ́ ká kọjú sí àwọn tó ń ṣe kínní. Wọ́n ṣe kínní, iṣẹ́ òkùnkùn náà ṣe lórí wa gbogbo wa. Ẹ jẹ́ ká dìde sí wọn lápapọ̀, ká bá wọn, ká lọ bí wọ́n pé ẹ wá o, àtúnṣe báyìí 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 báyìí, a fẹ́ gbọ́ nǹkan kan, a fẹ́ gbọ́ nǹkan kan. Àníṣe sọ̀rọ̀ mi tí mo sọ ṣó yé yín? Gbogbo wọn rèé o. Ẹ jẹ́ kí n túbẹ̀ látòkè, mi ní dárúkọ wọn, but mo kàn máa fi hàn yín àwọn àwòrán yẹn, orúkọ bẹ́ẹ̀ bá ṣe ń wò, àwọn orúkọ wà ń bẹ̀. Ṣẹ́rí àkọ́kọ́, ẹni, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èjì, ẹ̀jọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹ́rí àwọn orúkọ yẹn wà ń bẹ̀. Ẹ lè dá dúró, ẹ̀yin tẹ́ bá ń wò, ẹ lè dá dúró kẹ́ mọ̀ wọ́n. Gbogbo àwọn àdúgbò tẹ́lẹ̀ kàn, kẹ́ sọ fún gbogbo àwọn tó wà ládùúgbò wọn pé àwọn tó ń jókòó lórí, àwọn tó ń fìyà jẹ yín gangan rèé o, àwọn tó ń fìyà jẹ yín gangan ara wọn rèé àti gómìnà yín. Ẹ dẹ̀ gbọ́dọ̀ jáde sí wọn pé ó di dandan sẹ́ pé àwọn ìjọba agbègbè wọn láti ní òfin yẹn, pé wọ́n láti lọ dá òfin kan lọ ṣe. Táwọn bá ṣe bẹ́ẹ̀, èwo ni kí láǹfààní ìdìbò yín? Tíjọba agbègbè tí wọ́n bá ní agbára, kí láǹfààní ìdìbò tẹ́ lọ ṣe, tẹ́ lọ ṣe? Wọ́n gbẹ́sẹ̀, ó kù oṣù kan, ó kù oṣù kan kí ìdìbò tó wáyé, wọ́n dẹ̀ gbẹ́sẹ̀ lé òfin tó máa fún yín ní àǹfààní. Ẹ wá ní ẹ̀ ń lọ dìbò. Kí ni àǹfààní ìbò yín? Kí láǹfààní ìbò tẹ́ ń lọ dì? Kí láǹfààní ẹ̀? Ẹ jẹ́ àròrè o, ẹ jẹ́ ká ròore. Mo rọ gbogbo wa, ẹ jẹ́ ká ro kíní ire, ẹ ròore. So àwọn rèé o, tèkó nìyẹn, tìpínlẹ̀ Èkó. A máa tún gbé àwọn tògùn wá, a máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a máa máa ṣe é díẹ̀ díẹ̀ báyìí, torí mo fẹ́ ká ṣe é ní ṣókí báyìí kí àwọn èèyàn kan lè mọ̀ ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kejì. Ara ìgbésẹ̀ tó yẹ ká gbére, ọ̀rọ̀ pé ẹ̀ ń lọ church kọ́rọ̀ kọ́rọ̀ rẹ̀, àwọn ibi tí wọ́n ti gbé ṣe yín ní jàǹbá ni ká kọjú sí. Ẹ gbàgbé ilé ẹ̀sìn nínú ilé ìta wàyí o. Àtẹ̀yìn tẹ́ fẹ́ ṣe wọ́n Nàìjíríà, ẹ jẹ́ àsomọ́ sọwọ́pọ̀ pọ̀ pẹ̀lú àwọn àtàfẹ́ gba Yorùbá Nation. Ẹ rí pé mo wọ Yorùbá, ṣe rí pé aṣọ Yorùbá Nation mo wọ̀ yìí? Ẹ̀hẹ́n, so ẹ jẹ́ kó yé wa, mi ò lọ́ọ̀bì kankan. Ibi tí mo wà nìyẹn, ibi tí èmi wà nìyẹn. Àmọ́ àwọn àtúnṣe yẹn aláti ṣe, ẹ jẹ́ ká wá ro, kájọ ṣe, kájọ jíròrò láàrin wa bá ṣe máa gbé ìgbésẹ̀ yẹn láti sìn yín o, pé títí ìgbà tí a máa fi gba kínní àdákẹ́sẹ̀, tí pé ẹ máa fi da, pé ẹ máa fi gbé òfin yẹn wọlé sẹ̀, àdákẹ́sẹ̀. Àwọn tó sì wà ń bẹ̀ ń sìn yín nìyẹn. Tó bá ti ṣe ìdìbò rọ wọn, wọ́n á tún yí ẹlòmíì síbẹ̀. Síbẹ̀síbẹ̀, òfin yẹn náà ló ṣe máa bá yẹn, ló ṣe máa dí wa lọ́wọ́. Torí náà, aláti kọjú sí kínní, kì í ṣe pé bóyá ọ̀rọ̀ ọjọ́ kan kínní yìí tá máa fi gbòmìnira. Ibi tá máa ti gbé bẹ̀rẹ̀ rèé o. Ibi tá máa ti gbé bẹ̀rẹ̀ òun ni mo fi hàn yín, torí àwọn ojú wọn rèé. Tó máa ti wá yí padà, àtúmọ̀ àgbé ojú wọn jáde, àgbìyànjú ká gbójú wọn jáde kẹ́ lè mọ̀ àwọn tó ń ṣe yín gangan. Òun lẹ̀ ń wò yìí pẹ̀lú gómìnà yín. Tọ́rọ̀ mi yé yín? Àwọn ọlọ́gbẹ̀sẹ̀ lófin tó yẹ kó mú rọrùn wá. Tọ́rọ̀ mi yé yín? Ẹ bá máa pín ètò yìí, bá ṣe ń gbọ́, ẹ bá máa pín, ẹ máa pín.
Ẹ máa pín kẹfí. Ẹ wò ìka tó tọ́ tó sójú lèèyàn fi ń tọ́ lọ́ fi ń ṣe ojú. Ẹ adé wa fi pín yẹn tó wà ní àwa fi hàn ojú báyìí pé ìwọ ló ṣe pín yìí. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ó ti tó. Ọ̀rọ̀ yìí ti kọjá sísọ, ṣíṣe ló kàn. Ẹ jẹ́ ká gbégbèsè yẹn. Gbogbo wọn rèé o, gbogbo wọn lẹ̀ ń wò yìí, gbogbo wọn òun lẹ̀ ń wò yìí. Sọ̀rọ̀ mi yé yín? Ẹ ṣeun. Ẹ wò àrùjì báyìí lọ. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa pín. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ polówó ọjà yín, ẹ jẹ́ ká mọ̀. Ẹ ké sí wa lórí Odùduwà TV Radio. Ẹ pè wá sórí nọ́mbà tó wà lórí fọ́nrán, +447399580606. Ẹ jẹ́ ká ẹ ké sí wa. A ní 212,000 followers. Ó dẹ̀ àwọn èèyàn dẹ̀ ń so mọ́ wa lójoojúmọ́, so a lè polówó ọjà fún yín. So àwọn èèyàn á dẹ̀ rí. Àwọn èèyàn máa ń wo program wa. Tẹ́ bá lọ orí Facebook, àwọn èèyàn máa ń wò wá gan. So tẹ́ bá ní ọjà tẹ́ bá fẹ́ ká bá yín polówó, ẹ ké sí wa lórí +447399580606. Ẹ kí ẹ text, ẹ fi message lẹ̀, àá ké padà sí, àá dẹ̀ sọ àwọn charges wa. Sọ̀rọ̀ mi yẹn? Ẹ wo àwùjọ báyìí lọ o. Ọ̀rọ̀ yìí ṣe pàtàkì o, ẹ má fi falẹ̀. Àwọn tí wọ́n ń bù wá lẹ́sẹ̀, ẹ máa ṣe mọ orin yẹn. Bó o bá o pa o lọ́mọ aráyé o, bó o bá o bù lẹ́sẹ̀ lọ́mọ aráyé o. Ẹ o, ara wọn rèé o. Gbogbo wọn, ẹ wò, wọ́n ń wá ọ̀nà, wọ́n ṣàfẹ́ máa gbogbo lè wọ́n dẹ̀ máa wá sí, wọ́n á kó owó tó máa fi wá. Ẹ gbà lé ẹrú pọ̀ àpò wọn ni. Owó tó yẹ kó fi ṣe títì fún yín, òun lọ ná. Wọ́n á yọ kátáṣẹ́ lẹ́yìn, wọ́n á kó fún yín. Ẹ kọ́ gbogbo kínní ìjọba agbègbè yẹn ẹ láti pé láti sìn yín o, ó gbọ́dọ̀ wáyé. Láìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, kẹ́ máa wulẹ̀ dìbò, torí kí láǹfààní dìbò tó máa ti gba ìjọba agbègbè lọ́wọ́ yín? Ẹ lè kò sẹ́ni tó máa bá yín ṣe títì, torí owó tó yẹ kó fún wọn, àwọn náà máa jókòó sórí ẹ̀, torí pé wọn ò gbé òfin yẹn wọnú ìwé òfin. Ẹ rí i pé ìwé òfin yẹn, ìwé òfin rọ́gbà ni látòkè délẹ̀. Ǹjẹ́ ẹ rí báyìí àbí báwo lè ṣe rí sí? Ẹ jọ, ẹ jẹ́ ká rí comment o. Ẹ bá wa máa pè ètò. Bẹ́ẹ̀ bá ṣe ń rí ètò, ẹ bá wa máa pè. Ó ṣe pàtàkì. Àsìkò tó ká jí, àkànlè máa sọ̀rọ̀ ká à ń lọ, à ń ṣe ìwọ́de. Ibi tó yẹ ká ṣe ìwọ́de sí gangan, òun làwọn tí mo fi hàn yìí. A kàn ń ṣe ìwọ́de, a kàn ń lọ. Àwọn tó gbé òfin tó ń jẹ wá ń jàǹbá, ẹ jẹ́ ká lọ kọjú sí wọn, ká fi hàn pé àti rí iṣẹ́ ọwọ́ yín o. Ẹ àwọn òde àwọn àdẹ̀kọ́ ọ̀dàlẹ̀ ní ká sọ wájú wọn. Ẹ Citizen wa ló kí yín bí lórí Odùduwà TV Radio. Tó bá ṣe ń rí ètò, ẹ bá wa máa pín, ó ṣe pàtàkì. Ẹ jọ̀ọ́, má gbàgbé, ẹ bá wa lọ subscribe sórí Odùduwà TV Radio 2 lórí YouTube. A máa fi link yẹn sínú broadcast bá bá ṣe ń ṣe, so kẹ́ lè bá wa pín, kẹ́ lè subscribe, kẹ́ sọ fáwọn èèyàn, kẹ́ pín kó lọ rí yíká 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 báyìí. Ó ṣe pàtàkì torí ọ̀rọ̀ yìí ṣe pàtàkì. A tún máa mú àwọn states bẹ́ẹ̀ yẹn, a máa sọ gbogbo àwọn la máa gbé jáde. Mo fẹ́ kẹ́ rántí o, ibi tán ti gbé ń ṣe wá, ilé yìí gangan, ibi ilé inú ilé ibi yìí náà ti gbé ṣe ibi tó ń ní wá lára. Ìwé òfin náà lè gbélé wa lórí láti 23 ọdún sẹ́yìn ni àwọn ìjọba agbègbè wọn ti ní agbára kankan rárá. Torí náà, kò lè yà wá lẹ́nu tí ò sí títì, tí ò sí iná, tó sómi ní àwọn agbègbè wa, torí wọn fún wọn ní agbára láti ṣe. Wọ́n dẹ̀ dídì ṣe kéyìn ẹni sọ̀rọ̀ mi yẹ yín. Àsìkò tó ká máa lọ aláti gba irú àpẹẹrẹ tí mo gbé jáde ńsìn ló máa jẹ́ ara ń ta fẹ́fẹ́ lọ, torí sìn àti rí pé gbogbo ìyà là ń jẹ torí kíní ìwé òfin rọ̀ wọn yẹn. Àsìkò tó àwọn láti fi ṣí ojú àwọn tó ń sọ pé àwọn nínú gbàgbọ́ ní wọn Nàìjíríà, wọ́n á lè so mọ́ wa. Referendum, a dẹ̀ fẹ́ a fẹ́ kàn ṣe referendum ojú gbangba, referendum ṣe gbogbo wa máa wà ń bẹ̀. A fẹ́ nǹkan tó máa lọ ṣe nínú yàrá kan, wọ́n á sọ fún wa pé ẹ gbogbo àti sọ. A fẹ́ fojú gbogbo àjọ rí báyìí ni, gbogbo ojúkorojú báyìí ni, ojúkorojú báyìí ni, gbangba ló gbọ́dọ̀ wà. Àsìkò tó, àsìkò tó. Ẹ jọ, arúgbó báyìí lọ. Citizen wà ló kí yín lórí Odùduwà TV Radio. Ẹ bá wa máa pín ètò yìí. Ẹ má gbàgbé, ẹ jẹ́ kí n sáré ṣe. Ẹ bá fẹ́ polówó lórí Odùduwà TV Radio, ẹ jẹ́ kí n fún màá kàn fún yín ní taster àwọn orin wa, so ẹ ti mọ̀ pé yes, platform wa ni. Adẹ àbá yín polówó ọjà yín lẹ́ẹ̀kan sí. Mo dẹ̀ kí gbogbo àwọn ẹgbẹ́ mi náà tó wà nínú. Mo rí ọmọọba náà, àwọn náà sọ̀rọ̀ lálẹ́ yìí, Lady Best àti àtàwọn tó kù náà, àti alàgbà ìmá kúṣẹ́ náà, àtàwọn tó sì fà sẹ́yìn díẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó yé wa, a máa retí nǹkan darapọ̀ mọ́ wa padà láìpẹ́. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nú orin yẹn.
Lórí Odùduwà Lórí Odùduwà TV rédíò.
Ètò tẹ́tí retí ti dé.
Ẹ káàbọ̀ sórí ètò wa,
ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye.
Lórí ìkànnì tó sojú abẹ́.
Bẹ́ẹ̀ni o, à ń sojú abẹ́ ń kò lóògùn wa.
Ètò Àwò má lè lọ.
Lórí Odùduwà TV rédíò.
Ètò tẹ́tí retí ti dé.
Lórí Odùduwà TV rédíò.
Ètò tẹ́tí retí ti dé.
Ẹ káàbọ̀ sórí ètò wa,
ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye.
Lórí ìkànnì tó sojú abẹ́ ń kò ó.
Ètò Àwò má lè lọ.
Ilẹ̀ ọmọlúwàbí, ìbọ̀wọ̀ fún àgbà, òmìnira pẹ̀lú ìsowọ́pọ̀.
Bẹ́ẹ̀ni o.
Ọmọ káàárọ̀ oòjíire.
Bẹ́ẹ̀ni o.
Àwa dúró lórí òtítọ́.
Orí òtítọ́ làwa dúró lórí
àti gbígbé àṣà àti ṣe lárugẹ, àti bí ilẹ̀ Yorùbá kò ṣe ní dohun ìgbàgbé, èyí ló jẹ wá lógún. Má gbàgbé o.
Lẹ́rú làbọ̀ mọ́.
Má gbàgbé o.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀, ẹ máa gbọ́ ọ̀rọ̀ ní orin yìí. Ẹ jọ̀ọ́, àsìkò tó, ẹ jẹ́ ká ṣe jẹ́ ká ṣe.
Ká máa rántí pé
A ní ìgbésẹ̀ láti gbé.
Ibi wa ní ṣe.
Ekún ìbí wa ni o.
Àní ká máa rántí wípé ilẹ̀ Oòduà.
Ibi gbogbo wa ní
Gbogbo wa ní ogún ìbí gbogbo wa ní.
A ṣe é ṣe fún wa.
Àṣẹ ṣe àṣẹ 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 wà, àṣẹ wà, àṣẹ wà, bẹ́ẹ̀ni, àṣẹ wà.
láṣẹ Ilẹ̀ Oòduà.
Ìwọ ni ìmọ́lẹ̀.
Ilẹ̀ Oòduà.
Ògo adúláwọ̀.
Àní ilẹ̀ Oòduà.
Ìwọ ni ìmọ́lẹ̀.
Ilẹ̀ Oòduà.
Ògo adúláwọ̀.
Ilẹ̀ Oòduà. Ilẹ̀ Oòduà.
Ìwọ ni ìmọ́lẹ̀. Ògo adúláwọ̀.
Ẹ jẹ́ kí a bá yín polówó ọjà yín lórí Odùduwà TV Radio, admin@oduduwatvradio.org, tàbí kí ẹ kàn sí wa lórí aago +44 7399580606. Ẹ tún lè kàn sí wa ní +44 7956808199.
Odùduwà TV Radio, a dúró lórí òtítọ́, òtítọ́, òtítọ́.
Bẹ́ẹ̀ni o, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun o. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o, ẹ bá wa subscribe sórí Odùduwà TV Radio 2 lórí YouTube. Ẹ a dúpẹ́ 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 gan-an ní lọ́wọ́ gbogbo yín ẹ sì darapọ̀ mọ́ wa. Ẹ wò ẹ, a ní rí ju báyìí lọ o, ẹ a ní rí ju báyìí, kò ní rí ju báyìí lọ. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe gbọ́ ètò, ẹ bá máa pín àṣírí àti tú àṣírí àwọn tí wọ́n ń ṣe wá níjàmbá lórí ilẹ̀ tẹwa. Àsìkò tó ká gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Àrùjù báyìí lọ. Ẹ̀sìn tí ń wà lókè lẹ́ẹ̀kan sí. Ó dìgbà kan náà lórí Odùduwà TV Radio. Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe sórí Odùduwà TV Radio 2. Ẹ ṣeun, ẹ ṣeun, ó dìgbà kan náà, ó dàbọ̀.